Give me.
It's mine. It's mine.
Are you stupid?
Stop cursing with me again. Grandma said we should not curse somebody.
I was just joking with you.
Stop joke with curse. Look at this.
Ah, Bàbá Bólú. Bàbá Bólú.
Ìyá Bólú.
Ah, orí ẹja tí mo gbé sínú kúlà lórí fíríjì, ta ló mú?
Ẹ má bínú, èmi mú mo fi panu ni.
Ah! Bàbá Bólú, ó tún ti forí ẹja panu. Nígbà tí kì í ṣe pé mi ń gbóúnjẹ fún ẹ lálẹ́ àná, ṣé bí mo gbẹ́bà fún ẹ?
Kí ló ń sọ? Ẹ̀bà yẹn kéré, ẹ̀bà yẹn ò lè yọ àgbàlagbà.
Ẹ̀bà kéré, ẹ̀bà kéré fún èèyàn tí ò níṣẹ́, tí ò lábọ̀, ó ò fi kọ́bọ̀ lẹ̀, ó máa jẹun àárọ̀, wàá jẹun ọ̀sán, wàá tún jẹ talẹ́.
Ìgbà tó dòru àná débi yẹn tó jí mi, ah, n bá mú ẹja yẹn, kódà mo fi mu gàrí ni.
Mo dánù. Ṣé kìí ṣe gàrí tí mo gbé pamọ́ sí ẹ̀yìn kọ́bọ́ọ̀dù? Báwo ló ṣe mọ̀ pé gàrí wà ńbẹ̀?
O gàrí Ìjẹ̀bú máa ń rùn. Ó ta sánsán sí mi nínú, mo gbóòórùn ẹ̀ ni.
Yé, Bàbá Bólú, fún wípé o mú orí ẹja, o tún fi mu gàrí, ah, ó ní bẹ́gbẹ́ pé. Ẹ kí ni?
Àdúrà èpè bẹ́ẹ̀ torí orí ẹja.
Kí ni?
Ah, Ìyá Bólú.
Ṣé kò tó ń torí?
Má ṣe pé orí ẹja lásán là ń sọ̀rọ̀ yìí, má torí ẹja ṣe pé fún.
Ṣó fẹ́ pa mí ni? Bàbá Bólú, láti 24 years, o náà lọ school, o jáde yunifásitì, o ò ríṣẹ́, o ò rí owó, o ò rí kankan, wàá máa bára dáradára káàkiri, wàá máa rìn kiri bí ìgbóná, wàá máa fòyìnbó kiri bí ọ̀pẹ́ rẹ̀. Ìwọ kan ṣoṣo, wàá jí búrẹ́dì, wàá jí bisikíìtì, wàá jí ṣingọ́ọ̀mù, wàá tún jí súùtì. Gbogbo oríṣiríṣi owó cooperative tí mo ti gbà gbà gbà, ó dẹ̀ jẹ́ gbàrún. Ah!
Wá máa wo, wá máa wo, ṣúlẹ̀ mi náà ń gbìyànjú bóyá òròpó dàrún mi ni. Bàbá dada a sọ̀rọ̀ lánàá títí ilẹ̀ fẹ́ ṣú. Ó wá jẹ́ kí n mọ̀ wípé tílẹ̀ bá mọ́lé ni òun mọ́ mi lọ́dọ̀ ẹnìkan, ó lẹ́ni ẹ máa ń ṣoore gan, pé tá a bá débẹ̀ á bá mi wò ó ṣe, màá rí nǹkan kan máa fọwọ́ ṣe tí máa fi máa pawó. Mo wá wò ó pé ah, ẹni lójúlójú ń tì o, òun ló fẹ́ lọ ràn wá lọ́wọ́, ṣòro tó máa sanwó mọ́tò. Mo fi pé màá bí ẹ́ bá wá 2,000, bàbá tí ń bọ́ lẹ́nu mọ́tò báyìí kí n máa sanwó. Iyì tó wà ń bẹ̀ nìyẹn.
Bàbá Bólú, ah, ó ní gbádùn.
Ah, má máa ń ṣe ọ̀dà ìyá mi, ìyá mi.
Ó ní kí n fún ẹ ní 2,000 pẹ̀lú gbogbo ohun tá à ń sọ yìí, àní ò ní tìjú. Ọjọ́ tí wọ́n ń pín tìjú ò tiẹ̀ sí lé 2,000. Ah, ìwọ Ọlọ́run ẹlẹ́dàá mi, bó ni mo ṣe wá bọ́ sọ́wọ́ ọrú ọkùnrin eléyìí? Ẹ́, kéèyàn lọ́kọ láti 24 years, kò gbé bùkátà kankan rí, ṣe ló ń jẹ mírun tó ń ba tèmi jẹ́. Ah, ìwọ Ọlọ́run, bọ́kùnrin rẹ̀ ṣe ń jáde yìí, ò dẹ̀ bá mi ṣe kó rọra máa lọ, kó máa lọ, kó máa lọ. Tó bá wá dé express, tírélà á kàn kọlù ẹni.
Múlẹ̀, múlẹ̀.
Kíni mú kíni lẹ̀?
Mo ní o mú tó o múlẹ̀.
Èmi ti mú iná o.
Ìyá elépo.
Bàbá oṣù, kí lọ́kàn?
Ìyá elépo.
Bàbá oṣù.
Mo ní o múlẹ̀.
Mú lẹ̀ kíni? Mú lẹ̀ kíni?
Ìyá elépo.
Bàbá oṣù.
Ìyá elépo.
Kíni?
Ilẹ̀ mọ́ bọ́ lónìí. Àwọn èpè tó mú bẹ̀ ohun tí mo fojú mi rí. Wọ́n yá múlẹ̀.
Èmi ti mú yìí náà o. Lè mú nǹkan kan lẹ̀.
Òrójú mi ni. Eégún ni mímọ mọ̀ fúnra mi. Èmi làlà bí ògún tí káya rẹ̀ lómi ọbẹ̀ ẹ̀sẹ̀. Òtògbòrò ògún ọmọ ajímú tábà ògùn atẹ́gùn ńlá ti darí ìgúnnu. Òṣè kẹ̀kẹ̀kẹ̀ ní bàbá àgbàlagbà òkú gbẹ́ torí pọ́ǹkan dìgbòlú pẹpẹ níbẹ̀ wájú rẹ̀ yìí o. Ọ̀ya mú un lẹ̀.
Ó, mi ò lè mú nǹkan kan lẹ̀ o. Àjẹgbé mi ní ti kàlùkàlù wa o. Panumọ́ fi yún un lẹ̀.
Kẹ́mi ọ panumọ́.
Bẹ́ẹ̀ ni, panumọ́ àbo kì í bá àbo wíjọ́. Alánú fọ́ ní ti pẹ́pẹ́yẹ. Yóò balẹ̀, yóò balẹ̀ ní labalábá fi ń wọgbó lọ. Sẹ́mi ẹ̀dọ̀.
Bàbá, ẹ ǹlẹ́ o.
Àwọn yẹn, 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 ẹgbẹ́ mi jù lẹ́ jù lẹ́. Ìyá elépo.
Wọ́n gbàjẹ́ lẹ́nu mi o. Ibi èmi ti jẹun àárọ̀ rèé o. Ah, ìdílé wọn yìí.
Ọ̀dọ̀ wọn mo ti jẹun, màmá jẹ yán àtọbẹ̀ ẹ̀gúsí ládàá àwọn tọkọtaya yìí. Bí n bá ti ń tì pàdé bọ̀ báyìí, ibi mọ̀mọ́ wá fìkàlẹ̀ mi síre, wọ́n gùn yẹn fún mi, màmá roka àti gbẹ̀gìrì àtẹwédú tí wọ́n jẹ tí wọ́n yóò bámú. Sẹ́yìn ló wá fẹ́ gbà kúrò lẹ́nu tèmi.
Màmá mi kì í tó ń jẹ.
Ọdẹ sẹ́wọ̀n aláìmọ̀kan ntá aláìmọ̀kan fi ń ṣera rẹ̀ lọ́pọ̀. Bí bànújẹ́ bá finú àgbà ṣe bùdó, yóò fojúṣe rẹ̀ lẹ̀, kò ní í ṣe bí ọ̀bá wa lẹ́ni lẹ́yìn yóò mọ̀ sí wàwò kọ̀ wá tán. Gbogbo èpè tí wọ́n ń ṣe fọ́kọ rẹ lójoojúmọ́, gbogbo èpè tó ń ṣe fáwọn ọmọ tó bí tó ní ọ̀rẹ́ ẹnu lásán ni, òun náà níyàn táwọn ẹni ibi yìí ń jẹ. Gbogbo èpè tẹ́yìn sẹ́nu ìdílé òun, òun lẹ rí yìí o. Gbogbo èpè tó ti sẹ́ lọ́kọ rẹ tí ò fi rí ṣe, gbogbo èpè tó ṣẹ́ lórí àwọn ọmọ rẹ tí wọn ò lè ṣe nǹkan gidi, òun ní bẹ́nu àdòdè, òun lọ kà táwọn ẹni ibi yìí ń jẹ, òun ní sùn àtẹ̀yìn tí wọ́n ń gún fún ẹ sẹ́ẹ̀rí nǹkan.
Èmi àtọkọ mi kàn máa ń sọ̀rọ̀ ni, kò dénú mi.
Ṣe bẹ́ẹ̀ ń rò pé ire nìkan ní ń bẹ láyé? Bá a ti dá àwọn tí ń ba nǹkan jẹ́ yìí, bẹ́yìn tí ń tún nǹkan ṣe yìí, tẹ́pẹ́ lọ ilé ìjọsìn, ẹ lọ ilé igbá, ẹ rèé ṣàdúrà, bẹ́ẹ̀ làwọn ẹni ibi náà ń sa nǹkan lójoojúmọ́ pé kí nǹkan bàjẹ́. Bí párí ọmọ ẹranko ọ̀bá sì bàjẹ́, tọ́mọ èèyàn ò lédùn. Ṣe ti rí ìyé elépo?
Ó bàbá oṣù.
Ó ti ń ṣe tipẹ́ o, lónìí lọ́wọ́ àwọn rẹ̀ bolẹ̀. Gbogbo èpè tó ti wá múnú ìdílé yìí tí ò jẹ́ kí ìdílé ò lójútùú, tí ò jẹ́ kọ́kọ́ oríṣẹ́, táwọn ọmọ ń gbóná eyín, tí wọ́n ń sunkún nù ìdílé yìí lójoojúmọ́, òun náà ló gbé dání, ọ wà á mú un lẹ̀.
Ìyẹn ó lè díẹ̀ o. Ah.
Agbógunlé orúkọ tá a pè, abẹ̀rẹ̀ jalè orúkọ tá a pè, láworí wo orúkọ tá a pè, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n ta sí ọjọ́ ìṣẹ́ kí wọ́n bá mi kọ́ yẹ̀rẹ́ ìwọ́rọ̀ olókùn wíjọ ìkùlẹ̀ lókè lókè sọ̀rọ̀ ọ̀dún lóní ọmọ lóní ọmọ òkùsọ̀ lóní ọmọ lè sọ lè sọ ó bá jáwọ́ ìlọ ìlú yà sí lọ sí lọ. Yẹrẹ́kọ̀ sọ̀rẹ̀ sọ̀rẹ̀.
Ah.
Mo ní sọ̀rẹ̀ sọ̀rẹ̀.
Yeah! Yeah!
Bàbá, ẹ ṣé, ẹ ṣé o.
Well, you see, thank you very much. I'm so appreciative of your endeavor. You see, you have given us.
Ìrajà kò gbọdọ̀ jẹ́ kọ̀lọ̀kọ̀lọ̀ gbọdọ̀ jẹ́ gbọdọ̀.
One week later.
Ẹ pẹ̀lẹ́, Daddy Bólú.
Ìyá mi o.
Daddy Bólú.
Ẹ́?
Ṣé ẹ tajà ni?
No, mi ò tajà.
Búrẹ́dì Bàbá Sàlá, eléyìí tó ga jù náà àwọn búrẹ́dì yẹn, ṣé ẹ ta ni? Ṣé ẹ ta ni? Ṣé ẹ mọ Bàbá Sàlá búrẹ́dì ní Bàbá Sàlá èyí tó tóbi?
Mi ò rí. Bread wo náà, ibo ló náà sí gan, mi ò rí.
Ṣé ẹ mọ ibi tí búrẹ́dì ń wà ní?
Ó ṣe ètò brown.
Ooo, Daddy Bólú, ṣé búrẹ́dì green wà ní?
Okay, slice bread, slice bread àbí?
Ẹ sliced.
But tó bá wòrà pé orí ẹ̀ ti jóná.
Ńgbà náà ńkọ́, Daddy Bólú, ẹ ṣé ẹ ta búrẹ́dì ni?
Má bínú, mo fi panu ni.
Ẹ́? Ẹ́! Daddy Bólú, ẹ sì fi panu. Adúrú yẹn lẹ fi panu. Yé! Ah! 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 Daddy Bólú, Daddy Bólú, Daddy Bólú, Bàbá Sàlá, Bàbá Sàlá, Bàbá Bólú, wàá ránú gbà. Ọlọ́run á jẹ́ ó ránú gbà ọ́.
Good afternoon, sir.
How are you?
Are you Mr. Johnson?
Yes, I am.
From Dangote Company.
Okay.
I have a parcel for you. Bye.
Èmi, accounting officer two. Ah, ah, ah! Mummy Bọ́lú! Ah, mo ti ránú gbà ó! Mo ránú gbà!
Ah, I'm sorry.
Now, you said it's not good to be cursing somebody. Now you can be going home. Bye bye. I'll see you later.
Bye bye.